Ó yá, ẹ bá mi sọ fún baby yẹn kó má yìí lọ. Mo ti sọ pé fàájì tẹ́lẹ̀ láwa. Ẹ bá mi sọ fún baby yẹn kó má yìí lọ. Mo ti sọ pé fàájì tẹ́lẹ̀ láwa. Sisi jọ̀wọ́ kó má yìí lọ. Ọmọdé ṣe bí baby mi dá. Olójọ̀wọ́ kó gbé mi sáyà. Kó wá fífẹ́ tútù sọ́kàn mi o. Ẹ bá mi sọ fún baby yẹn kó má yìí lọ. Mo ti sọ pé fàájì tẹ́lẹ̀ láwa. Ẹ bá mi sọ fún baby yẹn kó má yìí lọ. Mo ti sọ pé fàájì tẹ́lẹ̀ láwa. Hey. Sisi jọ̀wọ́ kó má yìí lọ. Ọmọdé ń ṣe mí, baby mi dá. Olójọ̀wọ́ kó gbé mi sáyà. Ó wá fún mi lọ́yàn tútù. Ah. Sele, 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 sele. All right, let's go. Onídòdó, onímọ̀ ẹ̀wọ̀n. Onídòdó, onímọ̀ ẹ̀wọ̀n. Ah, ìgbà tí ó ta, ó gbé gbá kalẹ̀, kalẹ̀. Ẹ wá wòjà ní láfíàjì. Onídòdó, onímọ̀ ẹ̀wọ̀n. Onídòdó, onímọ̀ ẹ̀wọ̀n. Ìgbà tí ó ta ló gbé gbá kalẹ̀. Ẹ wá wòjà ní láfíàjì. Oya, celebrate good times. Come on. Hey, so let's celebrate good times. Come on. Everybody, celebrate good times. Come on. Hey, celebrate good times. Come on. All right, let's do something else. Ṣe fún mi ọbẹ̀ tó ń gbà ládùn, díyà mi, ìwọ ní ṣá máa fẹ́. Ṣe fún mi ọbẹ̀ tó ń gbà ládùn, ìdá mi, ìwọ ní ṣá máa fẹ́, nítorí ìyàwó níyà ṣògbà pé mo mọ̀ wá bí wá fún tọ́jú, wá bí wá fún mọ̀ni, nítorí ọ̀nà tó ń bí kí n lè bá ẹ o, wá bí wá fún tọ́jú, wá bí wá fún mọ̀ni. Ṣe fún mi ọbẹ̀ tó ń gbà ládùn, díyà mi, ìwọ ní ṣá máa fẹ́ sílé. Ṣe fún mi ọbẹ̀ tó ń gbà ládùn, díyà mi, ìwọ ní ṣá máa fẹ́, torí ìyàwó níyà ṣògbà pé mo mọ̀ wá bí wá fún tọ́jú, wá bí wá fún mọ̀ni, nítorí ọ̀nà tó wù mí kí n lè bá ẹ o, wá bí wá fún tọ́jú, wá bí wá fún mọ̀ni. Olówó báyà ọ̀lẹ, ọ̀rẹ́ mi gbàyàwó mi lọ, iná ńlá ló ń jó mi yìí, ara Èkó èèmọ̀ lálẹ́ yìí. Bọ́sẹ̀dé gbà wo ló dá tí èmi yóò rojú ẹ̀? Ó bọ́sẹ̀dé, ó tún bọ́sẹ̀ lọ. Daddy, Èdùmàrè kò rí díẹ̀ o. Bọ́sẹ̀dé gbà wo ló dá tí èmi yóò rojú ẹ̀? Ó bọ́sẹ̀dé, ó tún bọ́sẹ̀ lọ. Èdùmàrè wò rí. Óyá, pàdé mi, kí ló gbójúlé tó fi ṣe bí ọlọ́ba?